Ó dé, Jagunlabi dé, jagunjagun dé, olórí ogun ọ̀kan ṣoṣo, ọkùnrin tẹ́gbẹ̀jọ ò lè dámú, Akínrógún dé, ọmọ Yorùbá àtàtà. Ọ̀pọ̀ ló ti gbọ́, ọ̀pọ̀ ní òkèdè tí ì gbọ́ wípé Sunday Ìgbòho ti dé o. Mo sọ níjọ́ sí pọ̀mọ́nú odi kì í kú sẹ́yìn odi, mo ní gbégbé kì í gbé sóko, mo ló lórí ogun, Jagunlabi, Jagunmólú, ọmọ Akin padà bọ̀. Ó ti dé, Sunday Ìgbòho ti dé o, kò yẹsẹ̀ lórí ìlérí. Gbogbo kìràkìtàkìtàkìrà, gbogbo dídùn kò mọ́ni kò mí Sunday Ìgbòho, kò yẹsẹ̀ lórí ìlérí. Àwa wí fún ọ, ẹni t'Olúwa ti ń tì lẹ́yìn ni. Àtúnwá wí fún ọ, tọ́ba ti jòyè, tarúgbó tomidan, tọmọdé tàgbà, tonílé tàlejò, a wà lẹ́yìn ẹ̀, adúró gbámúgbámú bí ọmọ ogun. Gbogbo orúnmọlẹ̀, gbogbo òrìṣà lóríṣiríṣi, gbogbo àwọn tó láyé, gbogbo àwọn tó lọ́run ládúró ti jagunjagun, gbogbo gègéle, gbogbo kòtò, gbogbo òkè. Ó pẹ́ tólúwa ti dúró ti Sunday Ìgbòho. Ojú Olódùmarè ní Ìgbòho. Ọlọ́run ọba ló rán níṣẹ́. Afẹ́ akọ̀ túláàsì lọ̀rọ̀ Ìgbòho. Àwọn ogun ìjàjàgbara tí Sunday ń jà kò lè ṣàìlójú. Ajagunṣẹ́gun lolúwa tó rán níṣẹ́, ọba lókè kì í sùn. Ẹ wí fún gbogbo àwọn ọmọ àlè Yorùbá, àwọn ìka Yorùbá, a mọ̀ wọ́n. Pàápàá àwọn ọmọ Yorùbá.
Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé, mo kí wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà nínú ilé yìí. Mo kí wa wípé a kú déédé àsìkò yìí o, àsìkò gbójú ọjọ́ tìrí ẹ̀ẹ́dẹ́ ọdún bí bó ló ti rí lọ́dọ̀ tìyín. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan, kẹ́ ẹ jẹ́ àjọjẹ̀ gbádùn ètò ọ̀rọ̀ tó ń lọ tí àtúngbédé lónìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV, BGI TV náà làwà tí a ti ń dá bí ẹdun tá ti ń rọ̀ bí òwe. Ètò tẹ́ fẹ́ wò yìí náà ni ọ̀rọ̀ tó ń lọ, ọ̀rọ̀ tó ń lọ, ọ̀rọ̀ tó kàbìtì, ọ̀rọ̀ tó kàǹkà. Lénìí ní Nàìjíríà, pàápàá jùlọ nílẹ̀ Yorùbá, à ń rí tìrọ̀ kẹ́kẹ́ ń lọ, tìrọ̀ kẹ́kẹ́ ń lọ, tìrọ̀ kẹ́kẹ́ ń lọ. Yorùbá ní ìran akin ló ń dúró dogun. Bẹ́ẹ̀ ni, ìran àwọn akin ní dúró dogun. Wọ́n níwájú akin, ẹ̀yìn akin, kìkì ogun ni. Olóyè Sunday Igboho, ó mà ṣe bẹ́ẹ̀, ṣe bẹ́ẹ̀, ṣe bẹ́ẹ̀, ó wọ orílẹ̀-èdè Nàìjíríà. Kódà ó wà nílùú bàbá tá a ti bí lọ́mọ. Má wálé lọ́tún, má wálé lọ́sì, tó ní kálukú wa ń kígbe. Àìmọye àwọn òjíṣẹ́ Ọlọ́run, àìmọye àwọn pásítọ̀ pásítọ̀ ni wọ́n ti ríran sí pé kó má wálé. Ṣùgbọ́n ẹni tó bá ti jákin, Yorùbá ní má fòkó mi dáná, ìjọ kan báyìí náà là ń ṣòfin ẹ̀. Olóyè Ìgbòho sọ pé àwọn akin wọn kì í kú ju ẹ̀kan lọ o. Ó lẹ́ẹ̀kan lọmọkùnrin kú. Ó sì tún pòwe wípé mi ò lè wá kú, kì í jó, kì í jẹ oyè ilé bàbá rẹ̀. Ó ní against all odds, ó lóun á wá, ó sì wá. Ẹ̀yin tẹ́ bá ka ìwé Julius Caesar, ẹ rí i pé nígbà kan wà wọ́n ń pe ẹnìkan ní Brutus, lára àwọn ọmọlẹ́yìn Julius Caesar ni, ara àwọn tí wọ́n jọ wà ní parliament ni nígbà náà ní Rome. Exactly bó ṣe ṣẹlẹ̀ sólóyè Ìgbòho tí wọ́n sọ fún lọ́tún, tí wọ́n sọ fún lósì pé má lọ o, òun náà ni wọ́n ṣe sọ fún Julius Caesar pé má lọ sí parliament lónìí o, ò gbọ́dọ̀ lọ. Soothsayer tó wá sọ fún wọ́n pè ní Shylock. Soothsayer yìí, lójú ìyàwó ẹ̀ nìyẹn ṣe sọ fún pé sọ fọ́kọ ẹ̀ kò gbọ́dọ̀ lọ o, kó má jáde lénìí rárá. Ṣùgbọ́n gbà tí wọ́n sọ fún Julius Caesar, ó lóun ò ní lọ. Àmọ́ gbà tí Brutus dé, Brutus wá tán, tó o bá lọ, they will call you a coward, wọ́n á sọ pé òjò ni ẹ́. Kí ni Julius Caesar sọ? Ó ní coward dies many times before their death.
But failures will never taste of death but once. Of all the wonder that I yet have heard, it seems to me the most strange thing that men should fear. Since death is a necessary end, will come when it will come. Julius Caesar sọ pé èmi ojo ojo máa ń kú láìmọye ìgbà síwájú kíkú wọn tó dé ni, ṣùgbọ́n akin kò ní kú jẹ ẹ̀kan ṣoṣo lọ láyé. Ó ní bó tiẹ̀ ti wù kó jẹ́ pé since of all the wonder that I yet have heard, bó tiẹ̀ ti wù kó jẹ́ pé oríṣiríṣi àwọn èèyàn ló ti ń sọ fún mi pé mi ò gbọ́dọ̀ lọ, it seems to me the most strange thing that men should fear. Bó tiẹ̀ ti wù kó jẹ́ pé àwọn ọ̀dáyàjá lóríṣiríṣi tí mò ń gbọ́ ń pa ẹ̀, ó yẹ kó bani lẹ́rù jọjọ. But death is a necessary end that will come when it will come. Ó ní ẹ̀ẹ̀kan báyìí lọmọkùnrin kú, gbogbo wa la sì dágbádá kú, gbogbo wa náà la lọ́jọ́ kan. Ó lóun ó lọ sí sáwùgò, ó dẹ̀ lọ lóòótọ́, ṣùgbọ́n àlọ́ ẹ̀ lárí àpàdà rábọ̀ ẹ̀. Torí pé Brutus tó wá tán lọ gan-an ló kọ́kọ́ ṣe bá ààfin ẹni tó mú ọ̀bẹ dání tó kọ́ fi ọ̀bẹ gún látẹ̀yìn. Julius Caesar bójú ẹ̀ ló ní, "Ah, et tu Brute and you too Brutus." Pé ìwọ náà wà láàárín wọn, ìwọ ló dẹ̀ wá tàn mí o. Tí Ìgbòho ò ní rí bẹ́ẹ̀ lágbára Ọlọ́run. Ṣùgbọ́n Ìgbòho ti ṣe ọkàn akin lónìí, ó ti fi hàn wá pé ọmọkùnrin kì í kú ju ẹ̀kan lọ o. Bó tiẹ̀ ti hùn kó jẹ́ pé oríṣiríṣi lóníkálùkù ti sọ, má wálé o, má lọ Nàìjíríà o, má tẹ̀bẹ̀ o. Máì Ìgbòho lẹ́ẹ̀kan lọmọkùnrin kú. Ìgbòho ti wọ Nàìjíríà o, kí ló wá ṣe? Gbogbo àná la mọ̀gbà tí ìyá ẹ̀ kú ní July ní last year. Àtìgbà náà ni wọ́n ti ẹ̀ ń bá mọ̀kú ìyá yìí. Àtìgbà náà ni wọ́n ti ẹ̀ ń bá mọ̀kú ìyá yìí. Àwọn ọ̀pọ̀lọpọ̀ sọ nígbà náà, bó tiẹ̀ ti wù kó jẹ́ pé nígbà tí ìyá yẹn kú, Ìgbòho sì wà ní incarceration ní Benin, gbogbo àná mọ̀. Lẹ́yìn tí ìyá yẹn kú ni wọ́n fi ìyá Ìgbòho sí, ni wọ́n gbé fi Ìgbòho sílẹ̀ kó máa lọ Germany. Àmọ́ ń tà déédéé kàn rí ni pé Ìgbòho sọ pé òun fẹ́ wá Nàìjíríà wá sìnkú ìyá òun. Ẹni tó bá tún wo fíìmù kan tí wọ́n ń pè ní Jumanji, n tí Ìgbòho ṣe gangan ó ní Jumanji náà ṣe. Wọ́n ṣe Jumanji mọ́ exile. N tí Ìgbòho pè fún ni Jumanji náà pè fún. Jumanji ní káwọn dá ìlú mi sílẹ̀ kúrò lára Buyo. Jumanji dá ìlú mi sílẹ̀, gbogbo Buyo sì dọ̀tá ẹ̀. Ìgbòho ń pariwo Yorùbá Nation, ó dọ̀tá àwọn kan nígbà yẹn ní Nàìjíríà. Wọ́n ní dandan àfi káwọn ó pa á. Àmọ́ Ọlọ́run ọba ò fún wọn pa, àmọ́ jẹ́ kí wọ́n gbé ẹ wá rí gbígbé ijọ́ sí. Ọlọ́run fi Ìgbòho pamọ́ ni kó bá má kúkú òjijì. Ẹ wá bá mi dá ẹni lóhùn. Ohun tí mo kàn déédéé rí ni pé ẹ wá dá ẹni lóhùn gbàgbàgbà. Ohun tá a kàn déédéé rí ni pé ìyá Jumanji, ìyá ẹ̀ kú sílùú Buyo gangan. Gbogbo ayé sì ń sọ fún Jumanji pé má lọ o, má lọ bí òkú yẹ o. Ó lóun á lọ. Jumanji sì wá. Bó tiẹ̀ ti kó jẹ́ pé ọba àgbà yẹn rí, ó mọ̀, ó sì nìkan filẹ̀, ẹ jẹ́ kó sìnkú yẹ, ẹ jẹ́ kó wá wò yá ẹ̀. A mọ̀ bóyá rú ọ̀wọ̀ bẹ́ẹ̀ ni wọ́n fi wọ Sunday Ìgbòho báyìí, torí pé ibi tá a ní kí gbégbé ẹ̀ má gbé, Ìgbòho ti wà ńbẹ̀, ó ti ń gbé bẹ́ẹ̀ o. Ibi tá a ní kí tẹ̀tẹ̀ Ìgbòho má tẹ̀, tẹ̀tẹ̀ Ìgbòho ó ti tẹ̀ báyìí o. Bó tiẹ̀ ti wù kó jẹ́ pàwa kan inú ìbẹ̀rù bojo la wà, ṣùgbọ́n tọ́rọ̀ kan sọ pé ó ní kò sí bẹ̀rù kankan. Òun ló mọ ohun tó ti ṣe tẹ́lẹ̀ kó tó máa bọ̀ Nàìjíríà. Yes, Ìgbòho is here in Nigeria, live and direct. Ó kọ́kọ́ dé, gbà tó dé, ó gbàbàdàn nílùú ẹ̀ níbi tí ilé ẹ̀ wà, kódà ilé ẹ̀ ló sùn mọ́jú. Lẹ́yìn náà wọ́n gba Ṣakí lọ, ibi tí wọ́n gbókùú ìyá ẹ̀ sí. Ó lọ gbókùú ìyá ẹ̀ láàárọ̀ yìí. Bí mo ti ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́ yìí, kùrùkẹrẹ ti ń lọ, wọ́n ti ń rọ́ kẹ̀kẹ́ láti sin ìyá Sunday Ìgbòho. Ṣùgbọ́n mo fẹ́ fi hàn wá, ṣé lóòótọ́ lọmọ aládìkún wà ní Nàìjíríà?
Ṣé lóòótọ́ ló wà nílẹ̀ Yorùbá? Àwọn tó ṣẹlẹ̀ rèé o nígbà tí Sunday dé, torí bó ṣe dé làwọn ọmọ ẹrú kú tún ti dìde, gbogbo àwọn ọmọlẹ́yìn ẹ̀. Tẹ́ ẹ bá gbàgbé, olórin kan kọrin pé eléyìí lọ́mọ ogun, ó tún ní sàábé, ikú bàbá ẹrú ikú, èèyàn mi nìgbòho òòṣà tó ní sàábé. Mo fẹ́ rántí olórin Saheed Òṣùpá, òun ló kọrin yẹn. Àwọn sàbí ẹ̀ lóòótọ́ lóòótọ́ wọ́n ti dìde mọ́, wọ́n ti bẹ̀ sí ní kí wọ́n ti ń gẹ̀ gbogbo àwọn aráàlú ẹ̀ nígbòho, gbogbo wọn náà ni wọ́n mọ̀ pé èèyàn ti wọlé. Kódà wọ́n bá kábíyèsí Ìgbòho sọ̀rọ̀ pàápàá, òun náà sọ̀rọ̀ nípa ta ni Sunday Ìgbòho gan. Gbogbo ẹ̀ lẹ́wò nínú fídíò tẹ́ fẹ́ wò yìí. Láàárín ìṣẹ́jú péréte, ẹ jẹ́ á jọ bá wọn dé láti airport délé Ìgbòho, dé gbogbo ibi tó lọ àti bó ṣe ṣe sí títí tí wọ́n fi lọ gbókùú yẹ ẹ̀. Gbogbo ẹ̀ náà lẹ́wò. Apá méjì ní fídíò yìí ní. Tó bá máa fi di ìrọ̀lẹ́ sálẹ́, ẹ wo apá kejì. Apá kejì ó wá jẹ́ ètò bí wọ́n ṣe sìnkú yẹ ẹ̀ gangan lónìí. Bá a bá fò nílẹ̀ tá a fi gbogbo nílẹ̀ fún Sunday Ìgbòho, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Ní ṣánẹ́ẹ̀lì wa yìí o, àwa fẹ́ fi èní, a fẹ́ dedicate èní fún olóyè Sunday ọmọ Adéyẹmọ, ọmọ ìlú Ìgbòho tá à ń pè ní Sunday Ìgbòho ṣá. Ẹ jẹ́ ká lọ wo bí Sunday Ìgbòho ṣe wọ̀lú òun rèé.
Ọ̀sán ti gbọ́n gàrígàrí o, àbàsọ wẹ́lẹ́wẹ́lẹ́. Bóru bá dúdú, òun la bá sọ nìrọ̀nìrọ̀. Àdìsá máa ń bọ̀ wálé, ilé lábọ̀ síbi oko. Iṣu tí ó wálé ń lónúra rẹ̀ níyàwó lọ́jọ́ jọ́sí. Àgbàdo tí ó wálé lónúra rẹ̀ lẹ́kọ̀ọ́. Ọlọ́mọge tí ó wálé ń lónúra rẹ̀ lọ́kùnrin ni. Ọmọ tuntun tí ó wálé ònúra rẹ̀ ló sọ àtọ̀sẹ̀ ilé tí a. Àjò lè dùn kọ́nílé márèlé máa bọ̀ wálé o, ilé gbogbo ń dágbé. Gbogbo ayé ń retí rẹ̀ nílé òní dandan ta ìsọ ọmọ aládìí ikú. Akọni Oòduà tí ó ṣe bá jà bẹ́ẹ̀ ni ó ṣe bá bínú. Àkàndé èèyàn tẹ́lẹ̀dùnmọ̀rè dá lọ́lá látọ̀dẹ̀ ọ̀run ni. Ẹni abáta káfíra òtùpá. Ó wá dẹni ajítanáwó táráyé wá ń fẹ́ o káàkiri àgbáláyé. Wọ́n bàjá, wọ́n bá rẹ́. Wọ́n gbèrò láti pọ̀mọ́ aládìkún lọ́jọ́ jọ́sìn. Orí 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 ló kó ọyàn lọ́wọ́ à ń bínú ẹni. Ikú tí ọba pa ni tọ́ba sí ni ní fìlà ṣe wọ́n pẹ́ lóye lẹ́nu mọ̀rẹ́ ọba Àdìsá ilé tó wá. Gbogbo ẹbí retí rẹ̀ nílé o. Àwọn ọba aládé retí rẹ̀ nílé o. Gbogbo ọmọ Yorùbá ń retí rẹ̀ nílé o. Gbogbo ọmọ Ìgbòho mọ̀rẹ́ nílé ọmọ alágbàdo, gbogbo wa la ń retí. Ilé lábọ̀ sinmi oko. Àdìsá, gbogbo ayé ni wọ́n ń pariwo ní dandandan. Ìwà rere lẹ̀ṣọ́ èèyàn. Orúkọ rere ń dára ju wúrà àti fàdákà lọ láyé bí. Orúkọ tí mọ́jà sọ láti kọ́ sọ́kàn ọmọ Yorùbá, orúkọ rere. Ìwọ ló lé Fúlàní bí kórè bẹ́rẹ̀ egusi. Bàbá Dámilọ́lá, ìwọ ló lé bòròró wípé kó kẹ́rù ẹ̀ kó mọ́ gòkè ọ̀yà lọ. Ọmọ aládìkún máa ń bọ̀ wálé, àrètí rẹ̀ ilé tó wá. Gbogbo ayé wọ́n lé táwọn wọ́n fẹ́ fi gbádùn pàdé ọmọ aládìkún nílé. Bọ́mọ Yorùbá máa ṣe tán o, wá pariwo. Èèyàn tí ó dùn mọ́ nínú kó forí lọlẹ̀ kó kú pátápátá. Èèyàn tó ní ó má dé ṣe báwọn nìkan ló ìdè bá lé. Ọmọ 10 lọ ta mọ́jà sọ́lá bí. Ikú ọkọ méjà kẹjọ.
Àrùn ọgbà méjì akẹfà méjì wọn lọ sódò wọn ní darí wálé mọ́. Wèrè dùn wò kò ṣe bí lọ́mọ. Ọ̀wárí méjì tó kù ọmọ ní ọ̀gá ní ṣekú ọ̀ka o. Ọmọ èrè ní ṣekú pé.
Ọ̀rọ̀ yìí ní. Túndé Ojúgò. Alhamdulillah, ọ̀rọ̀ ẹ̀yìn ní. Àbámọ̀dá náà mú. Àti Túndé Ojúgò. Ojúgò. Ó ṣe ló ti ẹ̀kọ́ ọ̀dà sọ́ọ̀ bí mo ti ní ọ̀dà sọ́ọ̀.
Ìpàkó ni wọ́n ń pè ní nípínlẹ̀ Ọ̀yọ́.
Nípínlẹ̀ Ọ̀yọ́. Kìlà kókò. Egbègbè tí ègbè.
Egbègbè ìgbè. Egbègbè ìgbè.
Ìpàkó ni wọ́n ń pè ní. Ẹ má ṣe mọ̀ wọ́n mò ń fún ẹ ní. Ìpàkó ni wọ́n ń pè ní.
Ìpàkó ló ń pè
Nípínlẹ̀ Ọ̀yọ́.
Nípínlẹ̀ Ọ̀yọ́ State.
Ìpàkó.
Ìpàkó ló wọlé.
Ọlọ́run ó dé padà.
Wọ́n fẹ́ lọ sòkú ya mi.
Ọlọ́run.
Òun bẹ́ẹ̀ ó ṣe bẹ́ẹ̀.
Òwí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀.
Tọ́pìkì tipẹ́tipẹ́ mo fẹ́ wá sòkú ya mi ò ń bọ̀ nílé.
Ká mú iṣẹ́.
Alhamdulillah. Alhamdulillah.
Òkú ya mi mọ̀ wá sí.
Alhamdulillah.
Torí pé Buhari ló ba ayé jẹ́. Kò ní san fún Buhari láyé.
Àmì Ọlọ́run, àmì Ọlọ́run.
Àwíṣẹ́ àfọ̀gbò.
Buhari, Muritala Muhammadu Buhari. Òun ló ba ayé jẹ́. Ọlọ́run bá nǹkan tiẹ̀ náà jẹ́.
Àmì Ọlọ́run. Àṣẹ sọ́yìn kò ní ká.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ ń bọ̀ ńbẹ̀. Ọdún 8 Buhari, òfò àtàdánù ló jẹ́ fúnlẹ̀ Yorùbá. Ó ti wá di ẹni àná.
Bẹ́ẹ̀ni.
Àwọn kan tí ó wá lẹ́kọ̀ọ́ wọn ní ká mọ bá àwọn bàbá wa fún Buhari. Buhari tó ba ayé jẹ́ ẹ̀bú.
Ẹ wá ní tí a ní a máa bú.
Buhari tó ba ayé jẹ́ ẹ̀bú. Ẹ wá ní kébì mọ́.
Àpẹ̀kẹ́ ògbómọdébẹ̀ ọ̀dà bí ààfin ọba Akínrógun. Bàbá mi, mo forí balẹ̀ lọ́dọ̀ ọba. Orí adé òrò ló ọmọ òrò láwẹ̀. Orí adé ọmọ aládé gẹ́gẹ́ fún. Òtòkò Yorùbá rúbọ ọmọ agúnyẹ́ tó kó bọ̀ wá bọ̀ ọ̀sà. Ọmọ oríṣẹ̀ pẹ̀lẹ́ kò ní gàlégàlé. Òròlú arọ́wọ́dẹrù oògùn. Èèyàn tó ní bàbá yín làjọ òkúkú parọ́ lọ́jọ́ ọjọ́ tí ebi ń bá orí ni bàbá yín fi dẹ́mu. Egun abuké ni bàbá rẹ̀ fi tẹ́ ẹ̀ pa. Òtòkò Yorùbá rúbọ ọmọ agúnyẹ́ tó kó bọ̀ wá bọ̀. Ọmọ oríṣẹ̀ pẹ̀lẹ́ po ní gàlégàlé òròlú arọ́wọ́dẹrù oògùn. Bàmí Akínrógun, ẹ mọ̀ gbóhùn ẹnu mi. Ẹni wọ́n kápó lápò. Èèyàn tí wọ́n kápò lápò, ẹni wọ́n ká gada lérí àgàdà. Ẹni òbílẹ̀ jẹ́ pétépèrò kí wọ́n dáwọ́ ẹ̀dẹ́lẹ̀ lọ́jọ́ ọjọ́ sí. Kọjá pé peléke sí peléke sí. Àjànàkú wa kọjá ń dùbú. Erin wa ń lọ lóko àgbẹ̀ ń tàka sí. Ẹ̀gbọ́n bàbá ńlá kú bàbá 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 ta ní ajẹ́fọkọ́ péré. Ìgbín ká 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 káká ẹ̀bìtì kákáká ẹ̀bìtì tí ò gbójú tí ò lè pa gbín pátákó ẹkùn kákáká ní ìtajà lẹ́nu. Ajẹ́ bàbá májà arúgbó ikú tí jágbe mọ́ ni kó tó pa ni kúkú dùkú ni ó ti ṣe wé gẹ̀rúgẹ̀rú ọkọ̀ òkun àti máa rú mọ́ gáàlì. Orí adé ọ̀rọ̀ ló máa gbóhùn ẹnu mi dáadọ́. Orí adé ọmọ aládé ṣẹ́ṣẹ́ fún ọkọ tó yọ̀ sí mọ́ gbóhùn ẹnu mi, ọkọ tó yọ̀ sí ọkọ rọ́pò bàbá ẹ mọ́ gbóhùn ẹnu mi dáadáa. Gbogbo èèyàn tó bá ní ẹ mọ́ bọ̀lẹ̀ ní débálé ẹsẹ̀ wọn kú náwó mi òròlù ńlẹ̀ ọmọ òrò láwẹ̀. Orí adé ọmọ aládé sẹ́sẹ́ fún òtòkòrò rúbọ rúbọ ọmọ abúlé tó kò bọ̀ wá bọ̀. Ìgbò ọmọ rẹ nílé àwọn bàbá rẹ, ìgbò ọmọ rẹ alágbàdo òde ọmọ àtẹpẹtẹ ojú omi ọmọ gègèlè lódò sẹyà ọmọ sẹyà ọdẹ ní yàrá àdí omi kòǹtì ní sẹ́sì ní lẹ́nu. Ìgbò ọmọ rẹ àwọn ewé ìwọ yìí láwọn bá kan ti ṣe wọ́n ṣe kẹ́rẹ́kẹ́rẹ́ wọ́n bomi kan ti mú wọ́n láwọn bá sẹ́yà ṣe wọ́n ṣe kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ bomi.
Ìyàwó ẹsẹ̀ ìgbò òmòrè ọmọ aláyà ló lè gbélé ńlá. Àwọn ọlọmọ òkè mẹ́ta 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 tí bẹ́ẹ̀ gbò mọ̀ rẹ. Ọ̀kan ṣe mí dábọ̀ dábọ̀, ọ̀kan ṣe mí máa rọra, ọ̀kan nígbà tó ọmọ náà kí lọ wá gbòmọ̀ rẹ fún gbòmọ̀ rẹ ọmọ aláyà ló lè gbélé ńlá. Ọmọ ilẹ̀ gbogbo kìkéjọ àpèké ògbómọ wà láàfin bàbá mi, bá mi Àdìsá adùn ní ọgbẹ́ ẹ̀yìn ọ̀rọ̀. Àdìsá máa gbóhùn ẹnu mi, ohun mẹ́ta níbẹ̀ tí ó fẹ́rẹ̀ ara wọn, bóyá kì í tiẹ̀ tó di mẹ́rin. Eléyìí burúkú ò lè fẹ́rẹ̀ olórí.
Allahu Akbar.
Atọ̀ fẹ́rẹ̀ ojú, epo púpọ̀ fẹ́ràn aṣọ funfun. Eléyìí burúkú ò lè fẹ́rẹ̀ olóríire pabambarì ọkọ fẹ́rẹ̀ àlè ọ̀tá tí bá ní ọtí ọba dúró odò ní ògbé.
Àṣẹ wá.
Ọjọ́ ọjọ́ kì í ní ọjọ́ ní jẹ́ àpèké ògbómọ gbọ́ kínkínkínkín lóró olúlé lọ́jọ́ sí. Mo ní ìyá mo fẹ́ lọ rèé mèrè. Ìyá ní kí n bọ́ lé kí n mú nǹkan dífá, kí n sì mú nǹkan ìdìbò, kí n máṣọ dúdú kí n fi lérí òkìní. Mo bọ́ lé, mo mú nǹkan dífá, mo sì mú nǹkan ìdìbò, mo máṣọ dúdú, mo fi lérí òkìní. Ààfin pàdé mi lọ́nà ọ̀nà mi lọ́rẹ́ òdì ló gbé mi délé bàbá tó bí ọlọ́mọ. Ìgbà tó tún délé kejì ẹ̀wẹ̀wẹ̀ bá mi Àdìsá mo gbóhùn ẹnu mi, orí adé nílé àwọn bàbá rẹ. Mo tún gbọ́ kínkínkínkín lólòlú ilé lọ́jọ́ sí. Mo ní ìyá mo fẹ́ lọ rèé mèrè. Ìyá ní kí n bọ́ lé kí n mú nǹkan dífá, kí n sì mú nǹkan ìdìbò, kí n wá máṣọ pupa kí n fi lérí òkìní. Mo bọ́ lé, mo mú nǹkan dífá.
Ń wọlé ọ̀rẹ́ mi àdíẹ̀ mọ́ lọ. Ọ̀gọ̀ngọ̀ níbi làárín bàbá Ìyábọ̀. Elédìí kó sékè lábẹ́ ọ̀bẹ ọ̀rẹ́ láàdíẹ̀ mọ́. Nígbà tí fi ń bẹ lọ́yọ̀ọ́ kòho. Bí kẹ̀kẹ́ ti ń bẹ láàrin òbò. Bí bàbá mi jẹ́ mọ́gàjí nígbòho, àdíẹ̀ mọ́, àdíẹ̀ mọ́ yọ́lọ́mọ̀. Èèyàn dúdú lọ tá a gbẹ́. Ọ̀pọ̀ ròrò ń gbé fẹ́rẹ̀ rẹ̀. Agbábẹ́ òru rẹ̀ lẹ́yìn rẹ̀. Adìẹ mọ́. Tí báwọn padà rẹ̀ lọ ilé adé ni wọ́n jẹ́. Ẹ̀sẹ̀ òlé mú gbé ìláwẹ̀. Ẹ̀sẹ̀ òlé aráàlú àjíkán. Eré adé mọ̀ látẹ̀gẹ̀ eré adé ọmọ aládé ìṣẹ́ṣẹ́ ìfún òròlú àgúnyẹ́ tó kò bọ̀ wá bọ̀ ọ̀sà. Ọjọ́ tọ́jọ́ tí mo gbọ́ kìí jẹ́ àgbà tí ń rólé ìbárúfín adé. Mo ní ìyá wọn lọ́ọ́ mèrè. Ìyá ní kí n bọ́lé, kí n má sọ dúdú, kí n mú bàtà dúdú kí n lọ́ọ́ mèrè. Àfi bá mi lọ́nẹ̀, ọ̀nà mi lọ́rẹ́, àrọ̀ ló mú un délé bàbá, iná lé òròlú ọmọ kẹ̀láwẹ̀. Ìgbà tó ní ìgbà kejì ẹ̀wẹ̀wẹ̀ tí mo gbọ́ kìí jẹ́ àgbà tí ń rólé ìbárúfín adé. Mo ní ìyá wọn lọ́ọ́ mèrè. Ìyá ní kí n bọ́lé, kí n má sọ dúdú, kí n mú bàtà dúdú kí n lọ́ọ́ mèrè. Àfi bá mi lọ́nà ọ̀nà mi àrọ̀ ló mú délé bàbá, iná lé òròlú ọmọ kẹ̀láwẹ̀. Ìgbà tó ní ìgbà kẹta ẹ̀wẹ̀wẹ̀ tí mo gbọ́ kìí jẹ́ àgbà tí ń rólé ìbárúfín adé. Mo ní ìyá wọn lọ́ọ́ mèrè. Ìyá ní kí n bọ́lé, má sọ funfun, fìlà funfun, bàtà funfun gẹ́gẹ́ bí olóòsàlá kí n lọ́ọ́ mèrè. Àfi bá mi lọ́nà ọba mi lọ́wọ́, àrọ̀ ló mú un délé bàbá, iná lé òròlú ọmọ kẹ̀láwẹ̀. Eré adé òròlú ṣé bẹ́ẹ̀ lẹ́yìn èé jẹ̀kán ikán ṣe ń ṣe jìkan lọ́mọ bàbá, iná lé òròlú ọmọ kẹ̀láwẹ̀. Òròlú ṣe bẹ́ẹ̀ lẹ́yìn èé jẹ̀gbín ìkàrà wọn ṣe dé pẹpẹ.
Tó bó ti rí nù ọ̀hún, bó ti rí nù ní ìlú Ìgbòho àti lọ́yọ̀ọ́ State generally, ibi tí Sunday Igboho dé sí. Àwọn bàbá tí wọ́n welcome Sunday Igboho àtàwọn ọ̀yá, ẹ gbọ́ bí wọ́n ṣe ń pa ẹ̀ṣà tí wọ́n ń kéwì lóríṣiríṣi láti fi kí ọmọ wọn káàbọ̀. Ṣé Yorùbá ní bí eégún ẹni bá jóore, orí á máa ṣe atọ́kùn ẹni. Àwọn atọ́kùn Ìgbòho pẹ̀lú bí eégún ẹ̀ ṣe jóore, òun làwọn atọ́kùn ẹ̀ ń kì í tẹ́yìn náà rí yẹn. Kò wá tán síbẹ̀. Kábíyèsí ìlú Ìgbòho, bàbá náà tún sọ̀rọ̀ lórí Sunday Igboho. Ọ̀rọ̀ tí bàbá yìí sọ ní màá fi ṣe lọ ní àárọ̀ yìí. Tó bá wá di ìrọ̀lẹ́, ẹ tún pàdé wa lágbára Ọlọ́run. Ibẹ̀ lẹ́ ti wo full package bí wọ́n ṣe sin màmá Sunday Igboho. Ṣé mo sọ fún wa pé lórí ìkànnì tiwa yìí, bá a bá kú dedicate èní fún Sunday Igboho, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Torí àwa mọ rírì oore tí Sunday Igboho ṣe fúnlẹ̀ Yorùbá. Ló ṣe jẹ́ pé lónìí o, Sunday Igboho la fẹ́ lo èní fún ní lọ́dọ̀ tèmi nínú ìkànnì wa yìí lágbára Ọlọ́run. Ohun tí kábíyèsí aláyélúwà nílùú Ìgbòho, ohun tí wọ́n sọ rèé lórí Sunday Igboho nígbà tó wọlé sọ́dọ̀ wọn. Ẹ jẹ́ a jọ gbọ́.
Kádé pẹ́ lórí,
Ṣùgbọ́n díẹ̀díẹ̀ ni nǹkan yìí ń dàgbà. Ìgbà tó dàgbà tán tó di pé ó ń so, ó ń hùyẹ́, òun ni gbogbo àṣẹ ń pariwo nísìnyí. Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ o, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, ọjọ́ ti pẹ́. Ṣùgbọ́n ìmọ̀ràn tèmi gẹ́gẹ́ bí kábíyèsí aláyélúwà ni pé ká ṣe sùúrù tó pọ̀, ká ṣe sùúrù tó pọ̀, ká ṣe sùúrù, ká sì gbàmọ̀ràn lọ́dọ̀ àwọn àgbà, ká ní ẹgbẹ́ àwọn àgbà, ká ní àwọn aṣojú àwọn àgbà. Ẹ rí i pé lẹ́nu lọ́lọ́ yìí làwọn northern elders wọ́n pera wọn sí ìpàdé tí wọ́n ṣèpàdé ní Kaduna kọ́ ni wọ́n ti ṣèpàdé yẹn ni tí gbogbo wọn pé jù síbẹ̀. Ó wú mi lórí táwa Yorùbá náà bá ń ṣe léyìí, tá a gbà pé a mọ̀ sọ àwọn aṣíwájú wa nù, wí kí làwọn aṣíwájú wa ń wí. Ẹ rí i pé ilẹ̀ Yorùbá ó dára, ilẹ̀ Yorùbá ó dára, ilẹ̀ Yorùbá ó dára, ọjọ́ iwájú Yorùbá ó sì dára. Ká mọ̀ pé ẹnìkan ní ọmọdé, ká sì mọ̀ pé àgbà kan ti ṣẹ̀rí, àfi tá a bá dáṣẹ́ yìí àfi gbogbo ohun tí ń bá ń wí kò ní ṣiṣẹ́ fún wa mọ́. Lórí ohun tó ń ṣe wájú nìyẹn, ohun tó ń ṣe wájú nìyẹn. Nítorí a rí àwọn orílẹ̀-èdè tí wọ́n kóra wọn jánu, tí wọ́n kóra wọn jánu, tí wọ́n sì gbà pé nǹkan báyìí làwọn lè ṣe lọ́dọ̀ àwọn tí ìlú àwọn ò fi dára, tí wọ́n sì ṣe, wọ́n sì ṣe tí kí àwọn nǹkan wọ̀nyẹn ṣe ń dà. Wọ́n àwa lọ́balọ́ba alẹ́nujọba mọ́, alẹ́nujọba mọ́ o. Èyí tí wọ́n sì ṣàkóbá fún wa púpọ̀ jù. Àwọn olóṣèlú wa wọ́n ṣèdààmú, ẹni wọ́n bá fẹ́ ni wọ́n fẹ́ rí, ẹni tí wọ́n bá ti fẹ́ wọn ò rí. Ọ̀tọ̀ sí ní àgbà, ọ̀tọ̀ lọ́gbọ́n. Àwọn kan bẹ tí wọ́n ní làákàyè, àwọn kan bẹ tí wọ́n ní làákàyè tí wọ́n sì fẹ́ kí orílẹ̀-èdè yìí ó dáa lápapọ̀. Wọ́n sì fẹ́ kí ìyà wọn jẹ àwa ọmọ ìlú. Tí ìyà bá ti ń jẹ ọmọ ìlú, àgbà ò lè lẹ́nu bẹ́ẹ̀. Tí ìyà bá ti ń jẹ ọmọ ìlú, àgbà ò lè. Gbogbo lọ́balọ́ba ní sìn wọn ká gun mórí wọnú ni. Kò sẹ́ni tó fẹ́ sọ̀rọ̀ mọ́, kò sẹ́ni tó fẹ́ ṣe nǹkan kan mọ́, nítorí pé níbi tí orílẹ̀-èdè Nàìjíríà lọ, àfi kọ́lọ́run ọba lánàá ó ṣàánú wa. Ọlọ́run ọba ṣàánú wa ni o. Èyí tá a wá ṣe yìí, mo rọ ìjọba wa tí wọ́n jẹ́ kí Sunday ó wálé kó wá sòkú ìyá rẹ̀ lórí ìṣẹ̀yẹ rẹ̀, torí pé ohun tó kú ń jà fún náà kì í ṣe pé ó ní kí orílẹ̀-èdè Nàìjíríà ó dàrú tàbí kí wọ́n mọ pa àwọn èèyàn. Yóò jẹ́ pé ó ń wo nítorí irú Ìgbòho nísìnyí, oríkì wa akọ̀wọ̀ sí ni wọ́n ní Ìgbòho mọ̀rẹ́ alágbàdo òde ọmọ atapẹ́tẹ́ inú omi ìwọ́sí lakọ̀ àkọ́kákọ́ ni mọ́ra. So irú oríkì kan nù. Bẹ́ẹ̀ náà lóríkì mi náà ṣe lọ, ó ṣe lọ, bó ṣe lọ gbà ẹ má fi àjẹ lágbájá, bẹ́ẹ̀ ṣe ń ṣe ẹ̀ ń fi àjẹ wà, ẹ̀ ń fi àṣe. Òun ló fẹ́ dìjà tó fi di ohun tí Sunday di ọmọkọ́mọ lọ́dọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹlòmíín. Kì í sọ ọmọkọ́mọ, kì í sọ ọmọkọ́mọ, ọmọ wa ni. A sì rí pé lára ohun tí ń sọ ń jọ sínú gbogbo ẹ̀ náà ló ń ṣẹlẹ̀ nísìn. Yorùbá ìfẹ́ kí wọ́n pa òun o. Tẹ́ bá wo ohun tí ń ṣẹlẹ̀ ní ilẹ̀ Àríwá lọ́hùn, tí lájì rẹ̀ bí ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, nǹkan mì. Ṣùgbọ́n tó adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ìran Yorùbá a kì í fẹ́ kí ká kú, a kì í fẹ́ káwọn èèyàn wọ́ kú, torí pé àwọn ó máa ń dùn wá wípé èèyàn wá jáde láyé, ó máa ń dùn wá. Nítorí ìdílé mo kí ẹ̀yin tẹ́ wá gbogbo ayẹyẹ tẹ́ wá ṣe, mo rọ àwọn èèyàn wọ́n wá pẹ̀lú pẹ̀lẹ́tùkù. Sunday ògbóhùn wá jagun, Sunday ògbóhùn wá jagun, Sunday sọ fún wá sí jẹ̀mọ́, òkú ìyá rẹ̀ ló wá ṣe. Kí ìjọba wa Tinubu wọ́n sì fàyè gbà, kí ìjọba wa Ṣèyí Mákindé wọ́n fàyè gbà, kí àwọn agbófinró wọ́n fàyè gbà. Ọlọ́run ní yàrá ogun nílẹ̀ yìí ó kí nílẹ̀ kan sí pé.
Dájú kábíyèsí o, ìjọba bínú. Ìbéèrè tí mo fẹ́ béèrè, torí mo rí aláyélúwà àkọ́kọ́, bóyá àwọn ẹlẹ́kejì tí mo rí ní tòsí bíbá tó jẹ́ ọba Sàlámì Oyèwọlé Ọládòkun Àlàbí, ìyẹn Aníkúlápó Jayé Ọlákejì, ọ̀nà oníbodè of Ìgbòho. Ẹ jọ̀ọ́ sà, ṣé àwọn ni àkọ́kọ́ kábíyèsí ní?
Kì í sáwọn àkọ́kọ́ o.
Ok, àwọn ẹlẹ́kejì.
Ẹ rí i pé akọ déètì sí.
Bẹ́ẹ̀ sà.
Àbí òsì déètì ńlẹ̀?
1972.
June 23, 1960 títí da September 21st, 1972.
Àsìkò táwọn ló lẹ́nu. Igbó ìlú àdáyébá ni.
Ìlú àdáyébá ní Ìgbòho. Ìlú Ìgbòho, ìlú tí Aláàfin mẹ́rin tí wọ́n sin Aláàfin mẹ́rin sí. Ìlú Ìgbòho tẹ́ ń wò yìí kì í ṣe ìlú ẹnu lọ́lọ́ yìí. Ìlú àwọn jagunjagun ni. Aláàfin Ọ̀rọ̀ǹpọ̀tọ̀, Aláàfin Ẹ̀gúngúnjú, sorry, Aláàfin Ẹ̀gúngúnjú.
Kábíyèsí o.
Ìgbòho.
Kábíyèsí o.
Aláàfin, wọ́n gbé òkú Aláàfin òfin rẹ̀ dé Ìgbòho ni.
Kábíyèsí o.
Nígbà tí wọ́n padà lọ sí Ọ̀yọ́ ilé ni wọ́n fi sin síbí. Lẹ́yìn ìgbà yẹn l'Aláàfin mẹ́ta tó sùn lẹ́yìn rẹ̀.
Kábíyèsí.
Nígbà tó sùn, Aláàfin Ẹ̀gúngún Ojú, òun ló tẹ̀lú Ìgbòho, òun ló yẹn Aláàfin kejì tó sùn. Aláàfin Ọ̀rọ̀ǹpọ̀tọ̀ níyùn tí wọ́n pé àbúbìnrin àbọ́kùnrin ni, òun ló sùn sí kẹta níbí báyìí. Aláàfin Ajíbóyèdé, òun ni Aláàfin kẹrin tó sùn síbí. Aláàfin Abípa ló kó Ọ̀yọ́ kúrò nílùú Ìgbòho ń bí padà sí Ọ̀yọ́ ilé, kó tó di pé Ọ̀yọ́ ilé wá tún ní around 1820, 1820, 1820, 1827 tí wọ́n fi lọ tẹ Ọ̀yọ́ Àtìbà. Tó bó ṣe rí nìyẹn. Nínú àwọn Ọ̀yọ́ tó kù, nínú Ọ̀yọ́ tí ó kù tàláàfin tẹ, Ọ̀yọ́ Ìgbòho ni ló sì wà tó sì ń bẹ lẹ́yìn Ọ̀yọ́ Ìgbòho, Ọ̀yọ́ Àtìbà, níbi tàláàfin jẹ sí lónìí. Tó bó ṣe rí nìyẹn. So, Aláàfin mẹ́rin ló sùn ní Ìgbòho. So àwọn ọ̀nà oníbodè ti jẹ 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 jẹ. Ọ̀nà oníbodè tẹ́ ń wò, òun ní bàbá tèmi. So 1960 ló jẹ, ó sì wàjà ní 1972. So bó ṣe rí nìyẹn.
Kábíyèsí o. Kábíyèsí o. Ah, kẹpẹ́ fún wa o. Ẹ ṣe gan sir. I really appreciate the nǹkan tẹ́ ń bá wa sọ látàárọ̀ sir. Ní ṣókí, bàbá mi sir. Ní ṣókí, ẹ bá wa sọ díẹ̀ nínú ìtàn ìlú Ìgbòho yìí.
Ìtàn náà mo ti sọ ohun.
Ẹ mọ̀ láti Ọ̀yọ́, ẹ bá dárúkọ.
Ìtàn náà mo ti sọ ohun.
Bẹ́ẹ̀.
Mo ní Aláàfin Ẹ̀gúngún Ojú, òun ló tẹ Ọ̀yọ́ Ìgbòho. Wọ́n ń gbé òkú Aláàfin òfin rẹ̀ padà sí Ọ̀yọ́ léjọ́hun tó padà di Ọ̀yọ́ ọ̀rọ̀. Wọ́n ń gbókù rẹ̀ padà lọ ni wọ́n fi dúró síbí. Nígbà wọ́n sì dúró síbí tí wọ́n wo wọ́n tẹ tí wọ́n wo, wọ́n béèrè lè lọ́wọ́ babaláwo wọn wípé níbi táwọn dé pẹ̀lú ìtàn tó gùn tó fà tí wọ́n fi dúró síbí lábẹ́gi tí wọ́n wà, tí wọ́n fi dúró síbí, tí wọ́n fi sin Aláàfin òfin rẹ̀ tó wàjà tí wọ́n ń gbé lọ lé padà. Níbi tí wọ́n sin sí, níbi tí wọ́n sin sí bàrà bàrà yẹn ló wà ní nǹkan bíi kìlómítà 2.5 sí ààfin bíbẹ̀. Inú ààfin tẹ́ wáyé gangan ní Aláàfin, inú ààfin gangan ni wọ́n ti rúùlù. Ààfin Aláàfin níbi tí mo wà yìí. Ẹ rí i pé níbi tẹ́ gbà wọlé, ọjà wà ń bẹ̀, ọjà Akẹ̀sẹ̀ ń gbà yẹn. Aláàfin ló fáńdé níbi tí àwọn ayaba Aláàfin ti ń tajà, tí wọ́n ti ń rajà náà lẹ́ẹ̀kan ní òòtà yẹn tòkẹ́ tó wọnú ààfin yìí.
Kẹpẹ́ fún wa sà.
Bó ṣe tí a bá sì dé Ọ̀yọ́ náà lẹ́nu, ẹ rí i pé bó ṣe rí ń bẹ̀ náà ló ṣe rí ní bíbà.
Kábíyèsí sà, tẹ́yìn náà ti wà ní orí ìtẹ́ tí àwọn bàbá yín fi tán fi yín sí, ó ti máa tó bí ọdún mélòó sà?
Ó ti lé lọ́dún 14.
14 years.
Tí Ọlọ́run ti gbé mi sí.
Ẹ máa jù bẹ́ẹ̀ lọ lágbára.
Àṣẹ, àṣẹ.
Kábíyèsí, ẹ ṣeun gan láti àtàárọ̀. Ẹ á fẹ́ kí ẹ bá yín kẹ bá wa fi ẹnu àgbà kẹ fi súre fún gbogbo àwọn àlejò tó ń bọ̀. Bí a ṣe sọ, ọ̀pọ̀lọpọ̀ ti wà nínú plane lọ́wọ́ bá ṣe ń sọ̀rọ̀, àwọn ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n ti wà ní àyíká. Ẹ bá wa súre fún wọn.
Gbogbo àwọn àlejò tí wọ́n wá síbí lónìí, tí wọ́n wá síbí láti wá bá ọmọ wa Sunday Adéyẹmọ Ìgbòho, wọ́n á bá ṣe ẹ̀yẹ ìkẹyìn fún mọ̀mọ́ rẹ̀, wọ́n á dé bá wa láyọ̀. Àwọn alálẹ̀ ilẹ̀ yóò ní jẹ́ kí wọ́n sìnrìn, àti wíwá wọn àti pípadà wọn yóò já sí rọrùn. Ohun tí wọ́n káàkiri sì ṣe níṣẹ́ tí wọ́n fi ń rówó ná, tí wọ́n fi ń gbéra bọ̀ wá, tí wọ́n fi ń jẹ́ èèyàn, kò ní kọjú ìjà sí wọn. Bí wọ́n gbogbo ibi tí wọ́n máa lọ, wọ́n mọ̀ lọ láyọ̀, wọ́n mọ̀ bọ̀ láyọ̀. Eré Nàìjíríà yóò sojú ẹ̀mí gbogbo wa. Ayọ̀ Nàìjíríà yóò sojú ẹ̀mí gbogbo wa. Lẹ́yìn ìnáwó tí wọ́n wá ṣe yìí, ìlú Nàìjíríà yóò bẹ̀rẹ̀ sí mọ́ rí atẹ́gùn dáadáa. Ìlú Nàìjíríà yóò bẹ̀rẹ̀ sí mọ́ rí atẹ́gùn dùnú. Ogun pàákè yé àwọn agbénipa kan ní àwọn ìran kan ní wọ́n ń dá ìran kan láàmú ni.
Àwọn alálẹ̀lẹ̀ yìí yóò jẹ́ kó kúrò ńbẹ̀. Ìlú Nàìjíríà lápapọ̀ yóò rí ìtura. Ìtura wà Nàìjíríà tẹ́lẹ̀. Àwa táwa jókòó yà wá bàtúrà Nàìjíríà, àwa yìí àwa bàtúrà Nàìjíríà. Ìmìtìtì Nàìjíríà ó bẹ̀rẹ̀ náà nísìnyí bíi 1990 ni àwa bàtúrà Nàìjíríà. Ìrọ̀rùn gbogbo ẹni tó bá wá sí Nàìjíríà tẹ́lẹ̀, bí ìgbà tí yẹn lọ ìlú èbó ni. Bí yẹn bá wà ìlú èbó, àwọn fi ń ṣe ẹ̀yẹ ni, nítorí pé tó bá lọ, tó bá dé, tó bá túbọ̀ yọ ṣẹ̀ tó mọ́ ya mọ́tò ara Nàìjíríà gùn ni. Nàìjíríà ń lọ adùn tó jẹ́ pé àwọn ọkọ̀ tí wọ́n á lòkù ní ìlú èbó ni wọ́n á kó wá fún wa nísìn. So ìrọ̀rùn wà Nàìjíríà tẹ́lẹ̀. Bẹ́ẹ̀ bá ń lọ lálẹ́, kò sí oyè ìyọnu, èèyàn á débi tí ń lọ pẹ̀lú rọrùn. Nísìnyí à ń sọ táìmù àti jáde, à ń sọ táìmù àti wọlé ni. So kọ́lọ́wọ́n ọba aláàánú kó bu ìtura sí Nàìjíríà o. Kọ́lọ́wọ́n má jẹ́ kí Nàìjíríà dàrú o. Àfọ́gun Nàìjíríà, ìrọ̀rùn la fẹ́ o. Nítorí kálọ̀dì mọ́sọ kálọ̀sọmọ́dì tí ìrọ̀rùn bá ti wà, kí là ń fẹ́? Kí ni bọ́lá ṣe bí bọ́ọ̀lù lẹ́ ń gbá lẹ́ ń sọ̀pọ́tì Africa country yìí, tẹ́ ẹ̀ sọ̀pọ́tì àwọn tó wá ní tó yẹ European tó pé Africa ló máa gba kọ́pì, Africa ló máa gba kọ́pì. Ṣe bá àwọn táwọn wí náà, ṣe bí Fúlàní ń bẹ lára àwọn tí ń gbá bọ́ọ̀lù tẹ́yìn pé wọ́n gba kọ́pì, ṣe bá Haúsá ń bẹ lára wọn, ṣe bí Ìgbò bẹ táwọn sọ̀pọ̀tì ara wáyé, táwa fi wá wà ní orílẹ̀-èdè wa, táwa fi kórìíra wa ara wa, táwọn sọ pé kan ní Fúlàní, kan ní Kéńbérì, kan ní wúkúwúkú. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ọmọ Áfíríkà náà jọ ní gbogbo wa. Gbogbo ohun tí wọ́n kó lọ, àwọn nǹkan àṣà ìbílẹ̀ wa tí àwọn Yúróòpù kó lọ tí wọ́n ń dá padà nísìn, gbogbo wa nínú wa ń dùn pé hàn wọ́n ti dá nǹkan wa padà, wọ́n ti ṣe nǹkan wa dáadáa padà, nǹkan kan. Ṣùgbọ́n tó bá tún wá di ọ̀rọ̀ òṣèlú, nígbà náà làwọn ọmọ kéńbérì lẹ́nu yìí, ọmọ wúkúwúkú lẹ́nu yìí, ọmọ Haúsá lẹ́nu yìí, ọmọ Fúlàní lẹ́nu yìí. Ìfẹ́ ni kẹ́ ẹ jẹ́ ká wá láàrin ara wa kí Nàìjíríà ò lè fi rọrùn, nítorí pé kò rọrùn láti yọ ẹ̀ka igi kan lára igi tó ń ṣẹ̀mí. Àdálẹ̀ yóò fi ge, tabari fàdáge yóò ṣoje. Bẹ́ẹ̀ náà ni orílẹ̀-èdè tá a fẹ́ fọ́ sí wẹ́wẹ́. Kánátì àwọn tó ti kú nítorí orílẹ̀-èdè fún ìṣọ̀kan rẹ̀, kánátì àwọn tó ti kú nítorí orílẹ̀-èdè kí orílẹ̀-èdè lè jẹ́ orílẹ̀-èdè gidi. Ọlọ́run ò ní jẹ́ kó bàjẹ́ o. Gbogbo àwọn tí wọ́n wá síbi ayẹyẹ yìí, wọ́n lọ láyọ̀, wọ́n bọ̀ láyọ̀, wọ́n bá a láyọ̀. Ọlọ́run ò ní jẹ́ kí wọ́n sírìn o. Wọ́n bá yìí kó bí ayẹyẹ náà tán, gbogbo ìrìn àjò ilé ayé wọn kò ní dojúrú o. Gbogbo ẹ̀yin náà tẹ wá, èèyàn oníròyìn ẹ̀ ní sírìn o. Ọ̀rọ̀ yóò ní dojúrú o. Fẹ́lẹ́ ní tẹ́ fi wá, Ọlọ́run nípa náà fẹ́ náà, ẹ sì jèrè iṣẹ́ yìí o. Mo kí lẹ́ẹ̀kan sí pé ẹ káàbọ̀ sí Ọ̀yọ́ Ìgbòho, ìlú Aláàfin ọ̀rọ̀ pọ̀tọ̀ níyùn, ìlú Aláàfin Ẹ̀gún Ojú, ìlú Aláàfin Ajíbóyèdé, ìlú Aláàfin Abípa, ìlú Aláàfin Ọ̀fìn Kọjá.
Kábíyèsí, lastly sir, oh, a ti move around a lè rí pé ìlú tó wà develop ní bíbá yìí. So fún àwọn àǹfààní àwọn tó yẹ pé wọ́n bò wá nílé náà, tó yẹ pé wọ́n ò fi bẹ́ẹ̀ gbọ́ Yorùbá dáadáa, ó ti yẹ bẹ́ẹ̀, àmọ́ bóyá lè wá summarize gbogbo nǹkan tẹ́ sọ yìí wọ́n ní èdè Gẹ̀ẹ́sì.
Ní èdè Gẹ̀ẹ́sì,
Àwọn gbìyànjú díẹ̀ díẹ̀.
Ẹ ṣe gan sir.
Nítorí pé kò sọ ẹ̀yin náà ẹ̀yin àwọn sọ Yorùbá. You are welcome to Oyo Igboho, the former capital of Oyo Empire. My name is His Royal Majesty Ọba Abdulrasheed Adetoyese Anikulapo Jayeola, the Ọ̀nà Oníbodè of Igboho land.
Kábíyèsí o.
Igboho is an ancient town which was founded by Aláàfin Ẹ̀gúngún Ojú. Igboho was founded around 1512 by Aláàfin Ẹ̀gúngún Ojú, as I said. Igboho is an ancient town, as I said. Igboho was occupied by some warriors from different where Fulani fashion, the town that Fulani fashion was destroyed in early 18th century. So Igboho is the capital and biggest town in olden days, in which there is no any town that supersede Igboho in that time. Igboho has three different forts. One belonged to Aláàfin Ẹ̀gúngúnojú.
The second one belonged to Aláàfin Ọ̀rọ̀mpọ̀tọ̀ Oniru, while the third one was formed by Oni Onibode of Igboho of that time. I welcome you to Igboho for the ceremony that you are coming for, the funeral ceremony of the mother of Sunday, Chief Sunday Igboho Adeyemo, our warrior of the time.
The word of our season.
In our season. Thank you very much, my son. So you are welcome.
Thank you. Thank you, sir.
Thank you very much, sir.
Is there any?
Ó tó sir. A kàn ní ní ṣókí sà, ẹ kàn bá wa súre fún àwọn tó ń bọ̀ àti fún ilẹ̀ Yorùbá àti ilẹ̀ Yorùbá náà.
Bá wa súre fún Pàápàá jùlọ kẹ́ bá wa súre fún ọ̀gá wa Mr. Ọláyọmí Kóìkì tí ó ní iléeṣẹ́ tí a bá ṣiṣẹ́.
Kóìkì.
Ọláyọmí Koiki, the man, the legend man.
Yes.
I pray for those who will attend Igboho for the ceremony of mother of Chief Sunday Adeyemo Aladikun. Let me speak about Sunday Aladikun. Sunday Aladikun, he inherited warrior from his grandfather. Aladikun in the history of Yoruba, Aladikun is like Onikoyi, Olugbon. Aladikun, the Adikun town before the Fulani invasion in 1821. Aladikun, Adikunle, when you are here, Adikunle, Aladikun is the next to Alaafin Sango. Is the head of Alaafin Sango. All the power that Alaafin Sango used in those days was handed to Aladikun.
Aládìkún.
Lógun ọ̀fẹ́.
Kábíyèsí o.
Adikunle is near to Oyole. When Alaafin Sango want to descend, he called Aladikun to come and inherit his power. That power was distributed to the followers of Sango till today that they are using. Aladikun is a powerful man. So Sunday was belong to Adikun, Aladikun family. So if somebody say was getting his power from Modakeke, so that they are taking it wrong. Before Sunday left Igboho to Modakeke, Sunday was more powerful when he was youth.
Modakeke.
So if somebody say and Sunday inherit one power from Modakeke, before he left Modakeke, Sunday was powerful from his youth. So Aladikun, if the time is right, I will call somebody to come and sang Aladikun's Oriki to you, so that you will hear from that Oriki that Sunday is not a man that going to lay Babalawo or Baba Oníṣègùn to acquire To acquire Power from anybody.
To seek power. Power.
So it's blood
Inheritance.
Inheritance. That's why. So then Igboho, because this mother that we want to do his funeral ceremony belong to Oni Onibode. Oni Onibode is Ààrẹ Ọ̀nà Kakanfò of that day.
Lógun ọ̀fẹ́.
So Oni Onibode post is the even I will show you the books that show that Oni Onibode is to Aláàfin on those days. So when you take two wire, this is positive and negative. You see that light will appear.
Yes, now.
That is how Sunday Igboho was. Two blood.
Àwọn èèyàn ní tó wù wá nílé, wọ́n ní fún documentative purpose.
Pé ẹ kẹsàn wa sọ padà láti Yorùbá kẹsàn Nǹkan tẹ̀ ń sọ pa Sunday.
Ẹ bá sọ ní Yorùbá. Nǹkan tẹ̀ ń sọ nípa bàbá wa Sunday Adéyẹmọ yìí wípé kẹ́ bá sọ ní Yorùbá.
Wọ́n ní pé
Kábíyèsí, wọn àwọn kan ní pé kẹ́ ẹ má bínú pé àwọn ń dà yín láàmú, pé àwọn fẹ́ mọ̀ látẹnu yín pé torí ẹ̀yin náà ni bàbá wa, ẹ̀yin náà lẹ lè sọ èyí tó ń jẹ́ òdodo ọ̀rọ̀, torí ẹ̀yin lẹ bí wa.
Gẹ́lẹ́ bẹ́ẹ̀ ti sọ yẹn sọ ní Yorùbá.
Ṣé ẹ kọ́fà?
Bẹ́ẹ̀ ni sir.
Gẹ́gẹ́ bí ẹ béèrè lọ́wọ́ mi, ṣùgbọ́n nígbà tí ìtàn débẹ̀ tẹ́ni ló jẹ́ kí n sọ̀rọ̀ jáde.
Ẹ má bínú. Má bínú, kábíyèsí.
Sunday, Chief Sunday Adéyẹmọ Ìgbòho, ọmọ tá a bí nínú ẹ̀jẹ̀ jagunjagun ni. Ìyá tó bí ọmọ ọba ọ̀nà oníbodè ní ṣe. Ọ̀nà oníbodè in those days, alágbára ni. Òun ni Ààrẹ Ọ̀nà Kakanfò fún gbogbo ohun tí ń jẹ́ ẹkùn ọ̀tún ní ayé jọ́hun, because gbogbo ohun tí Yorùbá a gbọ́dọ̀ ronú ni. Aláàfin, ìjọba Aláàfin làwọn Gẹ̀ẹ́sì mú lọ. Aláàfin ní ọdún ní those days l'Aláàfin ti pín ilẹ̀ Yorùbá sí ẹkùn mẹ́rin: ẹkùn ọ̀tún, ẹkùn òsì, Ìbọlọ̀ àti Ìbọlọ̀ àti ẹkùn Èpò. Àwọn tí wọ́n wà ní gbogbo Ìbàdàn lọ sí ọ̀nà gbogbo Ìbàdàn lọ sí Ọ̀yọ́ lẹ́nu lọ gbogbo àwọn ní ẹkùn Èpò. Àwọn tí wọ́n wà ní Ọ̀fà lọ sí gómìnà kankan, àwọn ní Ìbọ̀lọ̀. So àwọn tí wọ́n wà ní gbogbo Ògbómọ̀ṣọ́ lọ sí báyìí, àwọn ní ẹkùn òsì. Wá ibi tá à ń pè ní Òkè Ògùn, Ìbàràpá lẹ́nìí, òun ní ẹkùn ọ̀tún, where Ọ̀nà Oníbodè was head. Ìyá Sunday, ọmọ ọ̀nà oníbodè yẹn ni. Tó bá jẹ́ ọkùnrin, ààyè tí mo wà yìí ló yẹ kí kó wà lẹ́nu. So bàbá tó wá bí Sunday, àwọn ni Aládìkún, ìrìn Aládìkún ni wọn. Aládìkún tá à ń wí yìí, Aládìkún yẹn jẹ́ ọ̀rẹ́ tímọ́tímọ́ sí Aláàfin Ṣàngó. Nígbà tí Aláàfin Ṣàngó bá bínú, Aládìkún ni wọ́n rẹ̀ sí tí ó tù. Nígbà tí Aláàfin Ṣàngó bínú wípé òun tó fẹ́ bínú kúrò lọ́yọ̀ọ́, òun wípé òun ó lọ so pẹ̀lú ìwọ̀sítọ́kàn, Aládìkún ni lílọ̀ ń bẹ̀. Nígbà tí Aláàfin Ṣàngó sọ pé òun ò tún wọ ìlú Ọ̀yọ́ mọ́, ikú lọ́kàn. Gbogbo agbára tí Ṣàngó, Aláàfin Ṣàngó ló ń gbà náà, Aládìkún ló kó fún. Aládìkún wà gẹ́gẹ́ bí àwọn jagunjagun tí à ń pè ní Oníkòyí, Olúgbọ́n. Ẹ rí i pé nínú ìtàn Yorùbá, a lè yọ Olúgbọ́n tàbí Oníkòyí kúrò. Ọ̀nà oníbodè yìí, Oníkòyí, ọmọ Oníkòyí ni tí mo sọ. Ààyè tí mo wà yìí, ẹ̀jẹ̀ Oníkòyí ní bẹ ní ara wa.
Kábíyèsí.
So Ṣàngó àti Aládìkún, bí wọ́n ṣe súnmọ́ra wọn ni. So, gbogbo agbára tí Ṣàngó ń lò, Aládìkún ló kó fún. Ẹ wá wo ohun tí ó ṣẹlẹ̀ ní síta, bá mú wáyà positive and negative, tá bá fi kanra wọn, á rí pé iná lílo ló máa mú jáde bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ Sunday. Tẹ́nìkan máa ń sọ pé ńgbà tó dé Mọ́dákẹ́kẹ́ ló tó gba Agbára.
agbára.
So kì í ṣe bẹ́ẹ̀ rárá rárá. Kó tó jáde ìdálẹ̀ nílé rárá ní Sunday ti pàfọ́ọ̀mù miracle, ní Sunday ti pàfọ́ọ̀mù. Bàbá tó wá bí bàbá Sunday tí à ń pè ní Adéyẹmọ, grandfather, ẹkùn ni, ẹkùn ni. Tó bá lóun ó ṣe nǹkan, yóò ṣe. Tó bá ní nǹkan bóyá yóò ṣe rí, yóò ṣe rí. Bàbá yẹn kú bóyá lé 90s ni bàbá yẹn tó kú. Òun ló wo Sunday gangan kó tó di pé Sunday jáde ìdálẹ̀ lọ sí Mọ̀dákẹ́kẹ́ tí àwọn yìí. So ogun Mọ̀dákẹ́kẹ́ ló fi Sunday hàn síta ni. Sunday ti jẹ́ fún rẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó ti jẹ́ ìwìn kó tó jáde ní Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní ó ṣẹlẹ̀ ní kó tó di kó jáde nílé tọmọ bá tí mo sọ yọ ọmọ bá àwọn kan nú jẹ́, ìfẹ́ bá àwọn nú jẹ́.
ilé.
Kábíyèsí o.
Nítorí ọba ní mi tó gbọ́dọ̀ mọ rìpíìtì àwọn kankan mọ́, nítorí pé tí máa ń sọ̀rọ̀ ogun Mọ̀dákẹ́kẹ́ gan àti Ifẹ̀, mo máa ń pa lẹ́nu mọ́ ni pé kọ́mọ́ sọ mọ́, kọ́mọ́ sọ mọ́, ohun tó ti rí kọjá ti rí kọjá lọ. So àwa náà gbọ́dọ̀ tó wá tẹ̀lé láyìn. So Sunday Igboho kì.
Í ṣe pé ńgbà tó jáde dálẹ̀ ló tó di kíní. Orúkọ tá a wá jẹ́ ní Ìgbòho ni pé ìwọ̀sílakọ̀ àkọ́kákó ni mọ́ra.
Kábíyèsí o.
Wọ́n ní Ìgbòho mọ̀rẹ́, ọmọ alágbàdo òde, ọmọ àtàpẹ́tẹ́ inú omi, ọmọ gìgìrì lódò sànyà, ìsànyà òde mi láàrin ìdí omi kò sí ń ṣẹ́ sí mi lẹ́nu. Òkúta mẹ́ta ló de Ìgbòho mọ̀rẹ́, ọ̀kan kí ọ̀pẹ̀lẹ́, ọ̀kan pé mo rọra, ọ̀kan nígbà tó wà mọ̀nà Ìgbòho kí lọ wá dé Ìgbòho mọ̀rẹ́, ọmọ àtàpẹ́tẹ́.
Ìgbòho!
Tí ọmọ Ìgbòho bá wà, àwọn ò ní fẹ́ kí wọ́n cháǹsì àwọn.
Bẹ́ẹ̀ ni wọ́n gbà.
So ó ti wà nínú ẹ̀jẹ̀ ni. So gẹ́gẹ́ bí ohun tí ó mo kí n lẹ́ẹ̀kan sí pé ẹ fẹ́ gbọ́, táwọn diaspora náà sì fẹ́ gbọ́.
Kábíyèsí o.
Sunday Igboho, ìlú Ìgbòho, ìlú tó yẹ kí tó bá jẹ́ pé níbi tí ètò wà dáadáa ni tourism, ìlú tourism ni, níbi táwọn Aláàfin kú sí wà bẹ́ẹ̀ tí wọ́n sí wọ́n sí. So tourism ló yẹ kó jẹ́ tó bá jẹ́ pé níbi tí àmójútó nǹkan wà, nítorí pé kò síbi tí ẹ tún lè níbi gbogbo ibi tí Aláàfin tó fọ́ǹdì tí wọ́n jókòó sí, ẹ lè rí irú ẹ̀ mọ́ ń bò mí ju ìlú Ìgbòho náà lọ. Lẹ́yìn Ọ̀yọ́ Àtìbà, Ọ̀yọ́ Ìgbòho ló tún kàn. So ààfin Aláàfin tí ó lò láyé gbà nínú ẹ̀ lẹ́wà lẹ́ni is occupy about 7 hectares of land.
Kábíyèsí o.
Sà, kábíyèsí sà. Ẹ gbọ́, ẹ nígbà tẹ́ ń pe èdè kan lọ lẹ́ẹ̀kan, ẹ sọ̀rọ̀ débi pé Yorùbá, àwọn Aláàfin ti pín sọ́nà mẹ́rin.
Bẹ́ẹ̀ni.
Ẹ wá ní kan lọ sí ọ̀nà Ọ̀fà. Èmi náà gbọ́ díẹ̀ ni o nínú àwọn ọba náà, lèmi náà ti gbọ́ lẹ́nu ọba tó wàjà ní ọba Ẹ̀rìnlé. So ẹgbẹ́ tó dárúkọ Oníkòyí, Ẹlẹ́rìn, oríkì ẹ̀ náà, nígbà tó kí oríkì ẹ̀ fún mi, ó kí Oníkòyí mọ́.
Bẹ́ẹ̀ni, àwọn
Ṣé Ọ̀yọ́ ilé náà làwọn náà ni?
Ọ̀yọ́ ni gbogbo wa. Ọ̀yọ́ ni gbogbo wa. So when we are talking of Yorùbá, we are talking of Ọ̀yọ́.
The Ọ̀yọ́ Empire.
No, Ọ̀yọ́, are talking of Ọ̀yọ́ before Ọ̀yọ́ kó tó gbà tí ẹ rí i pé àwọn nǹkan tá à ń kọ sílẹ̀ ní èdè Yorùbá, ẹ rí i pé èdè Ọ̀yọ́ wọn fi kọ́. Tí Ìjẹ̀ṣà bá jókòó ní ìjọba ń sọ Ìjẹ̀ṣà, mi ò ní gbọ́ ohun tí ń wí. Tí Ifẹ̀ bá jókòó ní ìjọba ń sọ, mi ò ní gbọ́. Tí Ẹ̀gbá bá jókòó ní ìjọba ń sọ Ẹ̀gbá wọn, mi ò ní gbọ́. Bí ẹ̀ náà ní Ìjẹ̀bú.
Ọ̀yọ́ bá sọ̀rọ̀.
Ṣùgbọ́n tọ́yọ̀ bá sọ̀rọ̀, every dialect tó máa gbọ́ ohun tí you get the most on. When you are talking of Ọ̀yọ́ proper, this is Ọ̀yọ́ proper.
Kábíyèsí o.
Kábíyèsí o.
Ẹ sọ̀rọ̀ nípa àdínkù ìlú Àdìkún táwọn Fúlàní ṣe.
Ah, ní àdínkù ilé tí mo sọ yẹn tó tú, so ní táìmù tí Ọ̀yọ́ ilé tú ni. We are talking of 1820, 1823. So ìlú ọ̀pọ̀ tó báyìí nígbà náà. So nígbà tí Fúlàní, táwọn Fúlàní ìbànú tí wọ́n tú Ọ̀yọ́ lé, ìlú di kélekèlé kélekèlé báyìí. So ìlú ọ̀pọ̀ tó báyìí because ààfin níbi tí Aláàfin bá dúró sí, odi ó máa ń yílù ká. So odi yẹn ló máa ń protect láti tí tó fi jẹ́ pé àwọn ìran míì tó bá ń gbé yẹn, wọn ò ní lè wọ inú ìlú. Tó wọ́n ti wà lábẹ́ ààbò Aláàfin, torí pé Aláàfin ní bárékè, ó ní àwọn ọmọ, ó ní àwọn jagunjagun ní Ààrẹ Ọ̀nà Kakanfò tẹ́ ń wò yẹn, ó ní iye ọmọ ogun tí wọ́n kó fún un tó máa wà ní under rẹ̀. So lọ́ndà ẹni tó tún jẹ́ second command sí Ààrẹ Ọ̀nà Kakanfò, bẹ́ẹ̀ náà ló ṣe máa rí, because tẹ́lẹ̀tẹ́lẹ̀ àwọn ọba máa ń lọ sójú ogun ni until ìgbà tí Aláàfin Àtìbà jẹ ni àwọn Yorùbá ṣèpàdé wípé gbogbo àwọn tí ń jẹ́ ọba kan mọ́ lọ sójú ogun wọn. Ọba máa ń kú sójú ogun ni. Aláàfin ó dira ogun, Òǹkòyí yóò dira ogun, Olúgbọ́n yóò dira ogun, Ọlọ́fà yóò dira ogun, Àrẹ̀sà bẹ́ẹ̀ náà ni, Òǹpẹ̀tù bẹ́ẹ̀ náà ni. Jagunjagun làwọn ọba láyé jọ̀hún, wọ́n máa ń lọ sójú ogun ni. Nígbà tí ojú ńlá tí ojú ńlá bọ̀ tó di ayé Aláàfin Àtìbà ni àwọn Yorùbá decide wípé àwọn ọba ò ní lọ sójú ogun mọ́. Àwọn tó nẹ́ẹ̀sì sọba, àwọn balógun, àwọn balógun kankan ni wọ́n máa ń rán lọ sí ogun. Wọ́n á lè mọ, wọ́n da ọmọ ogun jọ, làwọn ọba ò ṣe kú sí ojú ogun mọ́, torí pé iṣẹ́ tí àwọn ọba gbà. Kì í ṣe iṣẹ́ à ń lọ hòtẹ́ẹ̀lì mọ́ lọ sùn mọ́ lọ ṣe tí à ń ṣe lásìkò yìí tí ń jẹ́ kí ìtìjú mọ́ dé bá àwọn ọba. Iṣẹ́ ààbò ni fún àwọn èèyàn tó ń bẹ lábẹ́ rẹ̀, kí nǹkan wọ́n ṣe wọ́n náà ni wọ́n máa ń ṣe láyé ìjọ́hun. Bó ṣe rí nù. Ọlọ́run ọba dá iyì àti ọba àwọn ọlọ́ba ọba padà ní ilẹ̀ So mo kí n lẹ́ẹ̀kan sí pé ẹ káàbọ̀ sí Ọ̀yọ́ Ìgbòho.
Àṣẹ o. Kábíyèsí.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí.